Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dá Ládòkè Akíntọ́lá University of Technology lẹ̀ ní 1990. Ìjọ Anglican ti Nàìjíríà dá Samuel Ajayi Crowther University kalẹ̀ ní 2005. Ìjọba ìpínlẹ̀ Ògùn dá Tai Solarin University of Education kalẹ̀ ní 2005. Ìjọ Christ Apostolic Church dá Joseph Ayọ̀ Babalọlá University lẹ̀ ní 2006. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ọmọọba Ọlágúnsọ̀yé Oyinlọ́lá dá Ọ̀ṣun State University kalẹ̀ ní 2007. Ìjọba ìpínlẹ̀ Kwara lábẹ́ ìṣèjọba gómìnà Bukola Saraki dá Kwara State University kalẹ̀ ní 2009. Gbajúgbajà àrínkìnní ọ̀mọ̀wé Ramon Adédoyin dá Odùduwà University kalẹ̀ ní 2009. Ògbóǹtarìgì lúmọ̀ọ́ká Ààrẹ Afẹ́ Babalọ́lá dá Afẹ́ Babalọ́lá University kalẹ̀ ní 2009. Ìjọba àpapọ̀ dá Federal University of Oyè Èkìtì sílẹ̀ ní 2011. Bùjẹ́bùdànù gbajúgbajà ọ̀mọ̀wé Adédèjì Adélékè dá Adélékè University kalẹ̀ ní 2011. Ẹ má gbàgbé láti subscribe àti láti máa tẹ̀lé wa. Ìmọ̀ sí pọ̀pọ̀pọ̀ tá a sì fẹ́ kọ́ra wa.